Relé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí yá ọmọ Yorùbá kí á relé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Ìran Yorùbá wọ́n sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o.
Ohun tá a sọ fún wọn tó dàbí ìjàngbọ̀n náà nìyí o.
Ẹjẹ́ àrèlé wa.
Ohun tá a sọ fún wọn tó dàbí ọ̀ràn náà lélẹ́yìí.
Ká lè gbádùn
Wípé ilé tó lọ, ilé tó lọ, kíran Yorùbá ó di gbádàgbọ̀n, ká múra ó di lé.
Yorùbá o. Ilé tí yá ọmọ Yorùbá kí àrèlé.
Àwa délé ọ̀nlá dé tìbí. Ọba dilé tó de ó relé, kò délé oroko, kò dá àlà oko. Ó wá toko òròkò, toko òròkò dóko òrókòso. Àkàndá mo kí ní gbogbo lékele lẹ̀ kílẹ̀. Ní gbogbo bíkíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbóhùn mi jákèjádò àgbáńlá ayé ní dédé àkókò yìí. Arẹnumọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tó solówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Àkàndá bí òun nídìí obìnrin kì í jẹ́ kúmólú, àtẹkùn àtikùn ni wọ́n jọ ń rìn. Ó ti tó bí ọjọ́ 2 3 tí mo ní mò ń bọ̀ pẹ̀lú gódógbẹ̀. Àwọn nǹkan tí ń fa wàhálà, àwọn nǹkan tí ń fa dúkùú, àwọn nǹkan tó fa gbẹ́mi sí omi òtó láàrin Yorùbá Nation lèmi Àkàndá fẹ́ sọ.
Ìfẹ́ dojú ọ̀tá lọ.
Ó fi dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ tí ò lẹ́yìn ní sẹ́gìrì sí èèyàn lára.
Bàbá ń lọ tàbí sẹ́.
Ọmọ ṣe o.
Dáná, ta ló máa dúró? Ẹ jẹ́ ká múra wa.
Ó ṣe ilé àna ọ̀já sunkún sí.
Ọmọ ìyá ìyá.
Ta ló fà á tí wàhálà yìí fi ń pọ̀ tó bẹ́ẹ̀?
Òdòyin.
Ta ló fà á tá a fi dẹ́kun ìjà yìí tí ò fi rọ̀?
Ẹ jẹ́ àrèlé.
Ta ló fà á tí náà ìjà yìí fi lu tó fi mókè odògùn láì rẹ́?
Wa ká lè gbádùn.
Ìran Yorùbá ń ja ẹlẹgbẹ́ dùn lórí. Kí ló dé tèmi Àkàndá òfin kí ló dé tèmi Àkàndá fi ni wò nígbàgbọ́ nínú leadership Professor Banji Akíntóyè?
Ilé tí yá ọmọ
Kí ni ìdí tèmi Àkàndá fi sọ wípé Yorùbá Nation ti kú?
Yorùbá kí àrèlé. Èyí tá a ṣe lóko.
Yorùbá ní ta bá fún dòdò ní ìfókù fún ìfọ̀kúfọ̀ ní ọ̀fọ̀ jáde. Mo láǹfààní àti sọ wípé tá a bá ní ká tú gbogbo ọmọ Yorùbá lè wọ̀n bá tí ọ̀rọ̀ yé òun ju 3% lọ. 97% ni wọ́n ń ka Àkàndá ọ̀rọ̀ ní kùmọ̀. Gbogbo wọn ni wọ́n ń gbọ́n mi ń kẹ́sẹ́, gbogbo wọn ni wọ́n ń gbà mí léṣo, gbogbo wọn ni wọ́n ń kàn mí ní àmà. Kí ló dé? Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti Àjàó àró.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń
Sẹ́ẹ̀rí wípé láti bí oṣù 8 9 sẹ́yìn, mi ò gbó ìkankan nínú àwọn agitator, mi ò face anybody individually.
Yorùbá gan.
Àsìkò ti tó, mo fẹ́ máa face wọn individually, ń sì máa fà wọ́n ya ní kọ̀ọ̀kan pẹ́rẹpẹ̀rẹ. Wọ́n nígbàgbọ́ wípé àwọn mọ̀ ọ̀rọ̀ sọ, wọ́n nígbàgbọ́ pé àwọn mèpé sẹ́, wọ́n nígbàgbọ́ pé àwọn mèé búbú.
Bí ẹni ògbọ́n.
Àjọ fẹ́ gbé pẹ́rẹ́gì kaná, kájọ wá wò ó bóyá yóò tètè ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation àbí yóò fún wa ní distractions.
Ìtìjú ńlá
Because ìkálukú ń jáde lọ́kọ̀ kejì nítorí èèyàn méjì kan, torí èmi nìkan ni. Tí sì ń bẹ lórí ẹ̀mí wọn náà ni pé máàní tí ń bẹ lókè yìí, afẹ́ fà wálẹ̀ káwo lè bá àráyè gòkè. Wọ́n béèrè aṣíwájú rẹ lọ́rẹ̀ oníkíní ṣe táwa gan náà lè ṣe ìta ní kíní ń jẹ́, ta ló bí, ta ló da gan, bó ló ti wá tí ò lókun lọ́rùn. Ọmọ wípé seniority ń bẹ́ ń bẹ̀.
Ṣàwa Yorùbá gan tá fi
Aláǹfààní láti dárúkọ àwọn èèyàn méjì kan, Saheed Ire àti bọ̀bọ́ kan tí wọ́n pè ní Casmo Media, àbí kí Casmo Media ní bọ́sẹ̀ Casmo dẹ́ni.
hùwà bí ẹni Ìtìjú ńlá lè.
Àwọn méjèèjì wọ́n pọ̀ tí wọ́n sọ̀rọ̀ ní, but àwọn méjèèjì tí màá mẹ́sàn orúkọ wọn lónìí nìyẹn. Ẹ̀dá ẹ̀ máa wá sọ ọ̀nà tí ó jẹ́ pé èmi kọ́ ni mo dalẹ̀ olóyè Sunday Igboho, Sunday Adéyẹmọ Igboho, Chief Sunday Adéyẹmọ Igboho ló dalẹ̀ mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko.
Jẹ́ àsọ.
Ẹ̀ kí ni tí ń bí mi nú sí Professor Banji Akíntóyè Àkàndá, òní ni màá sọ.
Síra wa.
Eléyìí tí n bá gbàgbé nù nǹkan tí mo bá wá lónìí, á jẹ́ pé màá tó fún yín ní part two.
Ṣàwa Yorùbá ṣàwa Yorùbá
Saheed Ire jáde nítorí tèmi, ó ní kì í ṣe pé mo bú òun o, kì í ṣe pé mo sọ̀rọ̀ sóhun o, ṣùgbọ́n òun ti sọ wípé tí wọ́n bá sọ̀rọ̀ séèyàn tó súnmọ́ òun tàbí.
Tàbí kan nínú àwọn òun máa jáde láti fèsì ẹni yẹn. Torí kí ni mo sọ sẹ́wọ̀n tó fi jáde against mi? Torí ìrìn àjò tí wọ́n rìn lọ sílé Ifẹ̀, tí wọ́n wá tán lọ sí palace Ọ̀nìrìṣà, níbi táwọn àgbààgbà Ifẹ̀ tọ́ba Lúfẹ̀ ti bá wọn sọ̀rọ̀, tí wọ́n tán ti ṣàdúrà fún wọn, tó fi yẹ kí wọ́n máa lọ kó tó di páwọn èèyàn wá lé wọn kúrò ńbẹ̀. Torí tó fi lóun fèsì mi nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ọ̀kàn wọn, lórí ọ̀rọ̀ ti Tẹ́ni ọmọ ológo ṣe Tẹ́ni ọmọ ológo yẹn ọ̀kàn yín. Àtẹ̀yí tí wọ́n máa tẹ̀yí tí wọ́n mọ̀ ni wọ́n sáà kálukú sáà ń rárá bó káàkiri. Ọlọ́run ọba mú ẹ̀rẹ́sùn kankan kàsẹ́mi Àkàndá lẹ́sẹ̀ àfẹ́lẹ́ ìtẹ́ bá gbélé rọ. N ò níwà bàjẹ́ kan sọ́wọ́ any one of you. Ikú tó sì pa gbogbo yín bẹ lọ́wọ́ èmi Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó. Sáìdì rẹ̀, ẹ̀yin tẹ́ bá mi, bá mi tag, ẹ̀yin tẹ́ bá mi, bá mi ṣí àkànní fún, ẹ̀yin tẹ́ bá mi tètè pé mi Àkàndá fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀.
Ẹni bá wa sọ̀rọ̀.
Mi ò ráàyè láti sọ̀rọ̀ nípa rẹ̀, ń wọ́n kàn brief ẹ̀ ni mo fẹ́ béèrè lọ́wọ́ Saidi.
Bára wa sọ̀rọ̀.
Sọ́mọ̀ wípé ẹlẹ́wọ̀n lòun ó ti ṣẹ̀wọ̀n rí àbí? Mo fẹ́ béèrè bóyá kó tó kù nípẹ̀tù Ìjẹ̀ṣà ni àbí lẹ́yìn tó kù nípẹ̀tù Ìjẹ̀ṣà. Iṣẹ́ orin kíkọ tó kọ́kọ́ gbájúmọ́ láàárọ̀ ọjọ́ òpé ló fi bọ́ síṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá Nation, sọ̀wọ́ náà di presenter àbí? Ọtí wá gbàgbé pé bẹ́kùrọ̀ bá fẹ́ soge yọ̀wọ̀ ẹgbẹ́ rẹ̀ lórí sábẹ́ èèyàn bá báyàn ta kàngbọ̀n yọ kọ́kọ́ gbé dígí yọ̀wò rẹ̀ dáadáa. Ẹni tí mo fẹ́ fèsì ṣé mo lè dá a mú? Ẹgbẹ̀ta láàrin ò lè dá mi mú, yàtọ̀ sí pé yàtọ̀ sí ibùdó mọ̀ ń bọ̀. Mi ò sì kúkú rí ọba wí. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹni tó sùn yẹ̀rẹ̀ láì kí fáyín tó fi Ṣàngó sun rárá lọ́jà ibi o. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹni tó jàmàlà láì táyé ẹni tó fi pọ̀nmọ́ ṣe námà lọ́run tó fi námà ṣẹ̀gúsí náà lárí dálẹ́bi. Àdẹ̀rí kankan nù yẹn dálẹ́bi. Orúkọ Sunday Ìgbòho dùn ún pawó sápò. Orúkọ Yorùbá Nation dùn ṣe business dáadáa. Eléyìí òpònú tí wọ́n pè ní Kasmo Media, ìyẹn sọ wípé kí wọ́n wọ̀nù mi ẹgbẹ́ ń bígbà àbí tàjùmọ̀ gbélé pọ̀.
Yorùbá ń kéré sáwùtì ẹ̀ lè dáná.
Ara disadvantage social media náà nìyí o.
Ní àbí kí ni ìṣòro?
Ẹ mọ̀ pé social media ò ní control, kò ní body tí wọ́n monitor ẹ̀, kò dàbí rédíò àti tẹlifíṣàn wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tàbí máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lè.
Ìtìjú láyẹ kọ́ jẹ́ nígbà tá a bá gbé agitation láti bí ọjọ́ bíi mélòó kan tá a rí bì kan fìdí ẹ̀ kà. Àwọn èèyàn kan máa sọ wípé torí pé kò mọ ibi tá a bá dé ni wáì tí mi ò ṣe ní mọ ibi tẹ́ ẹ bá dé. Ẹ̀ ń pè mí lọ́dàlẹ̀ lórí nǹkan tí mi ò mọ, nǹkan tí mi ò mọwọ́, tí mi ò mẹsẹ̀ ń pa rẹ̀. Mo dẹ̀ gbé sínú fódìdí bí oṣù 8, oṣù 9.
Lórí omijé máa ń gbọ́n.
Oṣù kẹsàn-án ni mo ti lóyún ọ̀rọ̀ sínú. Aboyún tó bá lóyún oṣù 9 ni ẹgbẹ́ lè yọ ṣàlàyé bí ti ṣe ni. Ẹnìkan ò sì mèdè àyàn bí ẹni tó mú gọ̀gọ́ dání. Mo ti gbómele dání, mo fẹ́ sọ tó mele ń sọ. Èmi Àkàndá ti lóyún ọ̀rọ̀ láti bí oṣù 9, òní ni wọ́n bí. Lónìí là ó wí, lónìí là ó wí ohun tí ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú wa, lónìí là ó wí.
Torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti.
Ẹ máa máa béèrè lọ́wọ́ ara yín pé kí ni mo ṣe fáwọn èèyàn tí wọ́n fi ń jáde lọ́tún lọ́sì, front, back, left, right and center, tán fi ń fèsì èmi nìkan. Lórí kí ni? Ẹ béèrè lọ́wọ́ pẹ́sẹ̀ kí ni mo ṣe.
Ṣùgbọ́n àtọ́.
I am very very entitled to my opinion and decision. Mo lè sọ wípé a ní lónìí, kí n sọ pé bí ni lọ́la tó pé mi ni mo ń ṣe.
Ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́.
Anybody ò ní ẹ̀tọ́ láti sọ pé mi ò ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀ nípa Yorùbá Nation, tàbí torí pé mo sọ̀rọ̀ nípa Yorùbá Nation ló fẹ́ fèsì mi, torí pé mo sọ̀rọ̀ nípa Professor Banji Akintoye ló fẹ́ fèsì mi, torí pé mo sọ̀rọ̀ nípa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ló fẹ́ fèsì mi. Who are you?
Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o.
Wọ́n ń sọ̀rọ̀ nítorí Ọ̀nìrìṣà, wọ́n ń bú Ọ̀nìrìṣà, wọ́n ń bú anybody. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti bú Ọ̀nìrìṣà, ó ti pe Ọ̀nìrìṣà ló kọ Ọ̀nìrìṣà ò torí ẹ̀kọ́ sọ pé kán lọ mú lórí olóyè Sunday Ìgbòho wá. Who are you láti sọ pé o fẹ́ defend ẹnìkan against me? Why?
Pé wọ́n ní Yorùbá gan torí láti jọ́.
Majority àwọn amokun mẹ́kọ̀ọ́ tí wọ́n lérò pé àwọn mọ̀rọ̀ sọ, àwọn fẹ́ fèsì Àkàndá ọ̀rọ̀ Awíkonko, wọn ò sí mbẹ́ngbà tẹ́ ẹ dógún dógún, ò sí mbẹ́ngbà tẹ́ ẹ dọ́gbọ̀n dọ́gbọ̀n, wọn ò sí mbẹ́ngbà tẹ́ ẹ dá agitation for Yorùbá Nation kalẹ̀.
Àti ìṣọ̀tẹ̀ mi.
Èmi àti wọn lájọ pilẹ̀ rẹ̀. I supposed to be an instrumental, one of the instrumental to the actualization of Yorùbá Nation.
Torí bí ọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ bá wá ní wọn jẹ́ nǹkan lè mẹ́wàá sọ fún yín pé àmọ́ jẹ́ mẹ́wàá o.
Wà dé bí ìdààmú bí wàhálà.
19 tó lòun ò ní fi tó kan ṣe àti ṣe di 20 rẹ̀ yóò nira.
Lọ̀tẹ̀ mú dé balẹ̀ Yorùbá.
Ara ìjà tí mò ń bá yín jà, ara inú tí ń bí mi lẹ tí ń gbọ́ díẹ̀ díẹ̀ yẹn. Àǹtá ló jẹ́ kí ìjà yẹn ọ̀ràn tó bó ṣe ràn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni màá sọ̀dí.
Ta ló ṣe wá báyìí ní ilẹ̀ Yorùbá?
Ta ló fà á tí wọ́n fi ń pè mí Àkàndá lọ́dàlẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni?
Èmi Àkàndá ń búra níwájú Ọlọ́run àti ènìyàn, mò ń búra níwájú gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáńláyé pé òótọ́ ni wọ́n sọ, n ò ní parọ́. You know me very well pé èmi ìfigbá kan bọ̀ kan nú mi ń dẹ̀ parọ́ inú, torí pé mò ń sòótọ́ ọ̀rọ̀ nínú ṣe ń bí wọn.
Gan torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú láti fi ta tí ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀ dé fún.
Ọ̀tẹ̀ Àkàndá náà ni wọ́n ń ṣe, wọn mọ̀ wípé ni yóò fàbọ̀dé wọlé sí wọn.
Wa ìwọ
Because èmi Àkàndá ti jẹ́ kí gbogbo ìran Yorùbá mọ potential mi, mo jẹ́ ká mọ quality mi, mo jẹ́ ká mọ talent mi. Mo wá sọ fún ọ pé ó pín sí méjì: it is either for you or against you. If I am not for you, I will surely be against you.
Dalẹ̀ yìí ti pọ̀ jù.
Nǹkan kan tí ó wá yé wọn ni wípé gbogbo nǹkan tá à ń ṣe pátápátá ló ní ọ̀rọ̀ àti òfin tó back ẹ̀, either good or bad, positively or negatively.
Kò jẹ́ kí Yorùbá ó
Èmi ò kí ń ràrà gbé, èmi ó jáde pẹ̀lú fact and figure.
Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà àjà ẹ̀?
Kò yé mi bí tá a fẹ́ sọ̀tẹ̀dá tá a fi ní jàjẹ́ bí ìjà ìbí ni wọ́n ń bẹ̀ mí Àkàndá ìjà. Èmi Àkàndá dẹ̀ máa tú gbogbo fún èdè kókò lónìí ni, kò ní dọ̀la.
Mọ́ ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o.
A lè fàbò sílẹ̀, wọn ò lè fílẹ̀. Ń tọ́ wà lọ́kàn wọn ni pé ẹni tí ń bẹ lókè yìí sẹ́ kọ́ wálẹ̀, ẹni tọ́lọ̀ ń ọba mi bá gbé kakọ sẹ́ni tó lè fà á wálẹ̀.
Kí ló máa ń
Mo wá dákẹ́ láti bí oṣù 8, oṣù 9, oṣù 10 sẹ́yìn, mi ò wí nǹkan kan. Mo fẹ́ sọ̀rọ̀ lónìí, mọ́mọ́ fẹ́ sọ̀rọ̀ lónìí o, mọ́mọ́ fẹ́ sọ̀rọ̀.
Àwa Yorùbá gan láti máa ń wà bí
Ìdí nìyí tó jẹ́ pé kí n tó jẹ́ kí n pè é ní gudugbẹ̀, torí pé yóò ta balẹ̀, yóò ta boko, yóò ta bá àlà oko, gbogbo àwọn tí ń bẹ lódò náà ní yóò kàn lára. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé náà lèmi Àkàndá fẹ́ sọ. Mo ti gbé inú wọn ti try mi sẹ́yìn, mo ní mo fún ọ lóṣù 6, oṣù 6 yín ti ré kọjá, mo tún fèèní sí, ó tún ré kọjá, mo dé against yín. Gbogbo agitators tó bú mi pátápátá, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ bẹ́ẹ̀ rí ibi tán ti bú mi, ẹ send link ẹ̀ sí mi, mo fẹ́ mọ listen sí, mo fẹ́ mọ wò ó kí n tó mọ wá attack wọn kọ̀ọ̀kan. Nígbà tí mo sọ pé nú ń bí mi, para ń kan mi, ó yẹ kẹ́ ẹ sá fún mi ni, kì í ṣe pé ó yẹ kẹ́ ẹ súnmọ́ mi. Ajá tó rí ni tó ń jùrù, tó bá rí ni tó ń gbọ́ yàgò yẹn, ó yàn kọ́kọ́ sá sẹ́yìn gbèsè ìsìnpájà ìtìyà dùgbò lóge o. Àǹbájá ò bá rí kò ní déédéé gbó. Ẹ̀yin ò ṣe pè mí kẹ́ ẹ béèrè pé kí ni ń bí mi nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀, kẹ́ ẹ béèrè pé kí ló fa sábàbí lórí nǹkan mẹ́ta lè ń bá mi jà lé lórí.
Tí mo ń
Màá dẹ̀ proof méjì fún yín lónìí, màá sẹ́kàn kù.
Òye ó ń ba Yorùbá lórúkọ jẹ́, àbí kí ni ká ti gbọ́ òun bá wa gan là ń
Àwa gangan la ń ṣera wa o. Ìdínú tẹ̀mí Àkàndá fi sọ fún yín wípé Yorùbá Nation ti kú.
ṣera wa.
Kì í ṣe pé Yorùbá Nation ti kú pàlẹ́ rí Yorùbá Nation gbà, ọ̀nà tẹ́ ẹ gbàgbé ní bìyànjú, torí pé propaganda ti pọ̀ jù.
Èwo ni ká ti fi ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa ká torí.
Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yóò ti hàn, ó dẹ̀ ti dájú pé ní olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó dùn sí bí ṣe ń lọ ẹ bú ẹ attack ẹ olóyin bẹ́ẹ̀ bákan náà nínú Professor Banji Akíntóyè dùn sí.
Ká lè dépò ká máa jẹra wa lẹ́sẹ̀.
So to them, ó dá dàda ò lè jà ó lábúrò tó gbójú náà.
Ó dáa.
Èmi náà ti jẹ́ àbúrò tó gbójú fún àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá.
Ẹ ti wá gbàgbé pé tó tí ọ̀bá rí di ogun kì í jagun, ẹ̀ ń bá mọni tán ní ṣe ni.
Gbogbo
Gbogbo àràbù tẹ́ rà bú mi, tẹ́ rà kọ́ mi lọ́rùn, gbogbo ohun tí mi ò ṣe tẹ́ parọ́ ẹ̀ mọ́ mi pátápátá, èmi Àkàndá sọ ń pa rẹ̀.
Oríro bí wọ́n ó ṣe sọmọ làkejì nínú.
Because ńgbà táwọn méjèèjì ọ̀bá lè manage crisis kékeré, none of them has ever called me.
Ibi táyé lajú dé yìí.
Including Chief Sunday Adéyẹmọ Ìgbòho tí mo pè ní ẹ̀gbọ́n mi láti last year, èmi àti ẹ̀ ò sọ̀rọ̀ àti ara wa.
Tó tún yẹ káwa Yorùbá ṣera wa, ṣé bí ó yẹ ká lè parapọ̀ káwo bí.
Ọ̀pọ̀ tí wọ́n dẹ̀ ń bú mi lé lórí torí olóyè Sunday Ìgbòho ló fi ṣẹlẹ̀.
Yorùbá ṣe dáa.
Lẹ́yìn ìgbà tó jáde láti mọ́lé tí mo congratulate ẹ̀, congratulation ẹ̀gbọ́n, lẹ́yìn ìgbà náà ó change number ẹ̀ ní mọ̀mọ́rọ̀ ẹ̀ ń dẹ̀ ní interest láti bá wọn sọ̀rọ̀.
Yorùbá ẹ ò dẹjọ́ kẹ́ ẹ jẹ́ ká jọ.
Èmi fúnra lára mi mo wá tí mo sọ pé ẹ̀gbọ́n mi ni, ọmọ ìyá mi ni, pé tó bá bú ìyá mi, mi ò ní sọ̀rọ̀.
Èrò sí i. Tabarẹ́ni tó fẹ́.
Ó kàn tí wá di ọ̀gá mi máa ló sì gbé kèrègbèrán mi lómi, ìgbé ayé mi ló yọ mi tẹ̀rẹ̀ ó dẹ̀ fọ́.
Kéèké jẹ́ ká jọ tì í lẹ́yìn o, torí gbogbo ayé ló ń wò wá bí ẹni tí ò lọ́pọlọ.
Ṣùgbọ́n ọ̀gá mi máa kọ́ ló tì mí ṣubú o. Ayé lé, ayé lé, ayé lé, ayé lé, ayé o, ayé yìí lé o, ilé ayé lé, ayé lé.
Ẹ má jẹ́ ká gbàgbé o.
Gbogbo ẹ̀yin tẹ́ mi ebúbú tẹ́ mi gbèsè continue láti máa ṣẹ́.
Báwo kì í sọ ọmọ àlè o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tàbí máa ń wà.
Agitators ń bára wọn jà, táyé ń gbó Kẹ́hìndé Ìdòwú ń gbọ́ Àlàbá, àmọ́ ṣáájú ẹ bẹ̀rẹ̀, ìwọ ló dé lẹ́yìn mi, mo ju ẹ lọ, ìwọ kọ́ ló jù mí lọ.
Àwọn tí wọ́n pera wọn ní adarí, wọn ọ̀dẹ̀ lè manage little crisis. How will you manage Yorùbá nation? Ẹnìkan tó sọ̀rọ̀ tí mo fẹ́ pick nínú ọ̀rọ̀ ẹ̀, tó sọ̀rọ̀ tó mọ́pọlọ dání, tó sì sọ̀rọ̀ ọgbọ́n, òun náà ni Ọba Solomoni Àgbáyé. Mi ò sọ̀rọ̀ nípa máàlù yìí rí, òun náà dẹ̀ ó dàbí ẹni pọ́ sọ̀rọ̀ sí ọ̀dọ̀ sọ̀rọ̀ ń pa mí ńgbà kan tí wọ́n gbé mi, and I think it was positively. Mi ò láǹfààní àti gbọ́ nǹkan tí wọ́n sọ ń pa mi, but mo máa ń gbọ́ program ẹ̀ dáadáa.
Yorùbá.
Ọba Solomoni Àgbáyé a máa sọ̀rọ̀ tó ní kìmí, a máa sọ̀rọ̀ tó ní làákàyè, ọmọ sọ̀rọ̀ pẹ̀lú confidence, tó sì máa ń so tọ̀rọ̀ lẹ́yìn níkànnì níkànnì tí máa fi kún lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀.
Kí lọ́ba Solomoni Àgbáyé sọ? Ó pe àwọn agitators, àwọn tí wọ́n ń sọ pé àwọn ń jà fún Yorùbá nation, àwọn ń fẹ́ Yorùbá nation, ó béèrè lọ́wọ́n pé sáà máa rí gbà.
Tó rọ́jọ́ la àwọn ọmọ wa.
Torí ìjà lónìí, ìjà lọ́la, wàhálà lónìí, wàhálà lọ́la, rògbòdìyàn lónìí, rògbòdìyàn lọ́la tí wọ́n ń bára wọn fà náà ló jẹ́ kó ba Solomoni Àgbáyé sọ bẹ́ẹ̀ wípé sáwọn kìíní o, tẹ bá wá gba Yorùbá nation, bó lẹ́sìn máa manage ẹ̀.
Ohun tá ń ṣe làwọn.
Ìgbà náà ni ó di pé mi Yorùbá ìwọ kọ́, Yorùbá Èkìtì níwọ, Ìjẹ̀ṣà níwọ, Ìjẹ̀bú níwọ, Oǹdó níwọ, Ìlàjẹ níwọ, Òkìtìpupa níwọ, Ifẹ̀ níwọ ti wá, èsè Yorùbá Ọ̀yọ́ làwa.
Ń wò Yorùbá, ẹ jẹ́ ká hùwà eré.
Ìgbà náà ni ó di Ẹ̀gbá rèé o, ni ó di Ìjẹ̀bú rèé o, ni ó di ilẹ̀ Ẹ̀sà Odò rèé o.
Ká má lọ fọ̀tẹ̀ sílẹ̀ sáàrin àwọn ọmọ
Ọ̀tẹ̀ already tá a ti ń filẹ̀ sáàrin àwọn ọmọ wa.
Wa. Àwọn bàbá wa tó ṣàná, ibi tán bá wa dé la wà yìí.
My dear brothers and sisters, kí ni jẹ́ ká yóò gún bẹ́ẹ̀yàn bá ti dalẹ̀ rìn? Ọ̀la kan gbá, ọ̀la kan gbá, àgbààgbà kan gbà, àgbọ̀n ní sálágbẹ̀dẹ ọ̀run ló dífá lọ́rọ̀ gbá fáwọn lọ́rọ̀ kòkò fún gbé ńlọ́rọ̀ àrá sagada fún Ṣàngó, ọ̀rọ̀ ìdẹ wẹ́rẹ́wẹ́rẹ́ fọ̀sán, ọwọ́ àrò agogo dẹ fáwọn ìyá mi.
Ibi tẹ́rìn méjì bá ti jà, koríko ibẹ̀ o.
Àwọn ìyá mi ò sọ̀rọ̀ mọ̀nìfì apanimọ̀ aago olókìkí òru ọ̀sàlà ńsólósóló ńsálà tí mú mi sálósáló títún jẹun kó ló jẹun tó jẹun ajẹ̀dọ̀ amúndẹ̀yàn tútù mọ́bì.
Ìgbèrí mọ́ Yorùbá, ẹ ronú.
Ìgbà tọrọ fáwọn làwọn fi ń ṣẹlẹ̀, ìkòkò tọrọ fúngbìn nìgbọ́n fi ń ṣèyẹ̀wò.
Ẹ jẹ́ ká lè tẹ̀.
Ààrẹ tọrọ fún Ṣàngó ní fi ń pagi lóko, ìdẹ wẹ́rẹ́wẹ́rẹ́ tọrọ fọ́sàn ìrí fi ń sọgbọ́n orí, agogo ìjà tó wá rọ fáwọn ìyá mi ni wọ́n fi ń sọ̀rọ̀.
Tẹ́yẹ fò láì lè fa pákọ́ra wọn. Bá ò bá gbà fúnra.
Ìjà yìí o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, wá ní sense tó pọ̀ gan-an.
Wa ò, Yorùbá ò lè tẹ̀síwájú.
Kí ló fàjà? Wọ́n ní lórí ọ̀rọ̀ Dr. Abọ́rọ̀dé.
Ọmọ kékeré.
Kí ló fàjà lórí ọ̀rọ̀ Jábélé?
Ní mi ò ní ọ̀rọ̀ rẹ o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tàbí
Kí ló ṣàwa Yorùbá?
Ọ̀rọ̀ Dr. Abọ́rọ̀dé ńlá sọ, ìyàwó ẹ̀ sọ̀rọ̀ lórí program mi ní gbogbo agitators náà jáde against mi.
Ìtìjú ńlá lélẹ́yìí.
And none of àwọn tó pera wọn ní àgbàlagbà ló tiẹ̀ sọ pé, "Ah, Awíkonko, kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Awíkonko agbọ́ báyìí, how many, báwo ló?" Any one of them ò pè mí. Gbogbo àwọn sáìdì rẹ̀ ń àìjọsẹ̀gbẹ́ àìṣe rọ, èmi àti wọn ọ̀jọ́ ní nǹkan kan papọ̀ rí. Àkọ́kọ́ kọ́ lélẹ́yìí tí yóò bumi tí máa ń bumi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìjọ tọmọdé bá depo nìkan ni ó jìyà, ìjọ tó bá domi nù ní ó kó gbogbo yẹ papọ̀. Sáwọn tí ó gba Yorùbá nation fún wa náà nu, ẹ̀ tí ó sọ̀rọ̀ tí ó yàn géńdélẹ̀ ìbíǹbí ọmọlúàbí ni ó wà nonsense. Àwọn táòtù.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, A ò lè rẹ́ ní.
Àwọn tí ò níran. Sọ́ọ̀rì jàre, ẹ̀yin ọmọ Ìpẹ́tù Ìjẹ̀ṣà, ṣáìdì eré lọ́fẹ́ yamúnibúni ìran bí yẹ otí bí ẹ fọ́jú ọ̀tún tó tẹ́ran rẹ̀ náà tó fọ́tò sí.
Bá ṣe ọ̀tẹ̀ ò lè
Òun lẹ́nìkan tó gé lọ́wọ́ nú ilé tó fi sọ fún fẹ́ sọ gbogbo ilé di ilé agéka.
Wà débì kan, àbòsí ò lè wà lọ́wọ́.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní.
Bàbá wa gbàgbé ọ̀rọ̀ àná, gba tẹ́mi Àkàndá bá sọ tinú mi tara mi fúyẹ́, bọ́ bá ṣe é parí ká parí ẹ̀, bí ọba ṣe é parí kẹ́ mọ́ ọmọ lọ lẹ́mọ́ káfí ọmọ lọ láfìkẹ́ wá fi mí lẹ̀ sáàyè tèmi, kí anybody ọmọ dárúkọ mi mọ́ láàrin yín. Mo wí lẹ́ẹ̀kan, mo ní kú tọ́pa gbogbo yín ń bẹ lọ́wọ́ mi, mo fi gbá research fódìdí oṣù 10 ni. Ẹ̀dẹ̀ mọ́ gbàgbé pé mi kì í wá sóde láì mú fact àti figure dání. Àkàndá, kó tó di pé màá bẹ́ gudugbẹ̀ kí n tó ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́, mi fẹ́ nǹkan tí ọmọ dá mi dúró pápápá, ẹ jẹ́ kí n sáré fún yín ní tí mo fẹ́ fún yín.
Lé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú.
Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun, ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n. Gbogbo èyí tó bá lè jẹ́ tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis. Èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira. Ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí. Ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ìyá Kórèdè ní ẹ máa bọ̀ o fún gbogbo electronics tó jẹ́ ti LG, deep freezer, plasma TV lóníranran, gas cooker, home theatre, air conditioner. CB Ìyá Kórèdè ní wọ́n kalẹ̀ sí o. Gbogbo èèyàn lọ́tún lọ́sì ní ẹ máa bọ̀ o.
TB Akorede and Sons Nigeria Limited. Àwọn ló ní LG main showroom. Alágbàtà kan gbòógì. The main distributor fún iléeṣẹ́ LG. Tó fi jẹ́ pé iye tẹ́ ẹ máa kó níléeṣẹ́ LG náà lẹ́ máa bá ní TB Akorede and Sons Nigeria Limited. Pàápàá jùlọ ẹ̀yin alára tó tà. Ẹ má wulẹ̀ rìn jìnnà tẹ̀sẹ̀ bu ẹrọ̀fọ̀ forí la àpáta káàkiri mọ́. TB Akorede and Sons Nigeria Limited ní ẹ máa bọ̀ tààràtà fún gbogbo electronics tó jẹ́ ti LG, plasma TV, LED, home theatre, air conditioner, gas cooker, washing machine, deep freezer, fridge, fan, generator àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni wọ́n ń ta imported furniture, ilẹ̀kùn alárànbarà látòkè òkun, jacuzzi, water closet, chandelier àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojúlówó pẹ̀lú guarantee ní gbogbo ohun tẹ́ ẹ bá rà ní main showroom TB Akorede and Sons Nigeria Limited. Head office wọn wà ní dojúkọ Baptist High School, Adékẹ́, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀ka iléeṣẹ́ wọn ń bẹ ní nọ́mbà 26, Dùgbẹ́ Akálà Road, Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, àti ní off Agbewesa Road, Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun. Gmail tbakoredeandsons@gmail.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ní ká ẹ fi kàn sí wọn: 08148183491 tàbí 08108147729. TB Akorede and Sons Nigeria Limited. Gbogbo ń tẹ́ ẹ fẹ́ wá lọ Sókótó, àpò ṣòkòtò yín lọ́wọ́, Ọlọ́run gbọ́.
TB Akóredé ni wọ́n kalẹ̀ sí o, gbogbo èèyàn lọ́tún lọ sí ní ẹ máa bọ̀ o. Tẹ̀yin bá ń fẹ́ electrical engineering tó mọṣẹ́ tó sì tún ṣe fọkàn tán, Astor Global Electrical Engineering ńlọgá o.
Astor Global Electrical Engineering Limited. Ẹ má fi fáìlì wé fàlí, ẹ má fi gádùn wé gàdú. Tá a bá ń sọ̀rọ̀ nípa solar electricity sínú ilé ni àbí sílé iṣẹ́, kódà kó jẹ́ èyí tí wọ́n fi ń taná òpópónà tá a mọ̀ sí street light. Astor Global, wọ́n mọ ojúlẹ̀jà gbogbo ń tọrọ̀ mọ́ solar electricity. Wọ́n bá ń ṣe é pẹ̀lú guarantee. Àyè wà tẹ́ ẹ bá fẹ́ sanwó lẹ́ẹ̀kan tàbí díẹ̀díẹ̀. Tẹ́ ẹ bá ti kọ́kọ́ san 60%, ẹ sì san yòókù láàrin oṣù 2 sí 3. Astor Global, building and estate contractor tó pójú owó ni wọ́n. Wọ́n ń bá ní kọ́lé, wọ́n ń bá ní kọ́lé iṣẹ́. Wiring contractor tún ni wọ́n. Bóyá ẹ fẹ́ ṣe fence wire security, gate remote installation, burglary alarm installation, air conditioner installation, CCTV cameras installation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yẹ tí ó dorí kodò bí àdán ò tó sí mọ́. Olókìtì bí ọ̀bọ sọ̀ wọ́n láwùjọ ẹranko. Astor Global Electrical Engineering Limited, wọ́n wà ní nọ́mbà 101244 Àjọkẹ́ Akínbámi Street, Ọ̀pẹ́bí, Ìkẹjà, Lagos, àti ní opposite Baptist High School, Adékẹ́ area, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Email astorglobal@gmail.com. Telephone 08148183491 tàbí 08108147729. Astor Global Electrical Engineering Limited, tested and trusted electrical engineering contractor tí ọ̀lẹ́jà ń bá kàn nú.
Astor Global Electrical Engineering ńlọgá o.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí.
Sí lórí WhatsApp +234 701 428 5276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Now, kí ni tó ṣẹlẹ̀ gan pàtó? Mo wílẹ̀ kan, mo ní wọ́n tó bá mọ̀ yẹn bú dáadáa, ọmọ ìpè ṣẹ́ dáadáa, continue gbégbó ẹ ṣépè dáadáa. Nínú gbogbo nǹkan tí ẹ̀dá bá fẹ́ ṣe, àwùjọ kí àwùjọ tí ẹ̀dá bá fẹ́ wà, kálukú ló ní òfin ìbáṣeré, kálukú ló ní òfin ìbádàpọ̀. Nbikíbi tí n bá ti fẹ́ bá wọn ṣe. Ìtàn kékeré kan ń bẹ tí mo máa ń sọ. Àkọlé ẹ̀, ẹ jẹ́ ká mèwọ̀ ara wa. Ẹranko mẹ́rin ni wọ́n jọ ń ṣọ̀rẹ́ pọ̀: ìjàpá, kìnìún, ìkookò àti ejò ọ̀ká. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin jọ ń rìn, wọ́n jọ ń gbé, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu. Wọn ò kí ń jà, wọn ò kí ń ta. Àwọn aráàta ń wò wọ́n gẹ́gẹ́ bí àwọn ọ̀rẹ́ kòríkòsọ eré mọ̀ special kẹ. Ó wá dijọ́ kan, ìjàpá wá pé àwọn tó kù pé ẹ wá o, látijọ́ tá a ti jọ rìn bọ̀, kò sí gbọ́n mi sí omi ò tó. Lẹ́yìn káàbọ̀ rè wá, lẹ́yìn kó lé ẹ̀ káàbọ̀. Ó yẹ ká mèwọ́ ara wa o, ká má bàa ṣẹra wa síwájú sí i. Ó ló yẹ kí kálukú sọ ẹ̀wọ́ ẹ̀. Tá a bá ti wá mèwọ́ ẹ̀, ká má hùwà tàbí ṣẹ́ onítọ̀hún. Wọ́n béèrè lọ́wọ́ kìnìún. Kìnìún ní tó ń kórìíra gẹ́gẹ́ bí ọba ẹranko, ó ní kí ẹranko kẹ́ranko síjú wo òun. Ìkookò ní èèyàn bá síjú wo òun, kéèyàn sá ti mọ́ta ìyẹ̀pẹ̀ sóun lára. Ọ̀ká ní ẹ lè forí mi ṣeré nígbàkigbà tó bá wù yín, ṣùgbọ́n ẹ má tẹ̀mí ń rò mọ́lẹ̀. Wọ́n bá ní ìjàpá kílè wọ tiẹ̀, ó ní ohun ọ̀fẹ́ kéèyàn dá ẹ̀ lẹ́yìn ahun. Kí náà pè ní dá ẹ̀? Ní ká sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn láì da, káfẹnu tẹ́ńbẹ́lú ẹ̀, káfẹnu yẹpẹrẹ. Wọ́n ń bọ̀ rẹ̀, wọ́n gbé kọ̀tẹ̀ kọ̀wọ́ kò gbún kò gbún. Ó wá dijọ́ kan, ìjàpá wá ní òun fẹ́ dáwọn èèyàn wò. Ó ní iye aago tí wọ́n máa ń délé, ó ní iye aago tí wọ́n máa ń wá ń jẹ, ó ní iye aago tí wọ́n máa ń jẹun, ó níbi tí wọ́n ti ń jẹun. Ìjàpá ti délé síwájú wọn. Ká sọ pé aago 6 wọn máa ń dé, ìjàpá ti dé láti bí ọwọ́ aago 5. Ó lọ bora ẹ̀ mọ́bi tí wọ́n ti jẹun, ó gbẹ́lẹ̀ ńbẹ̀, orí rẹ̀ mọ́bẹ̀. Àwọn ọ̀rẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní dẹ́ńkọ̀ kejì. Wọ́n dé tán, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ ara wọn: ọ̀rẹ́ ńkọ́? Ara ilé ńkọ́? Bí Yorùbá bá fẹ́ ṣàbòsí wọn gbára ilé ńkọ́, tàbí kán ọ̀rẹ́ ńkọ́, wọ́n fẹ́ ṣàbòsí nù. Ìkan bá ní ẹ̀ tá lọ ọ̀rẹ́ ta ni, yóò sì wọn sakọrọ́, yóò máa yan kọ́ńtákọ́ńtà rọ́ bí ẹni pò nìkan ni, bí ẹni pò nìkan lọ́mọ ọ̀rọ̀ sọ, bí ẹni pò nìkan lọ́mọ rírìn, bí ẹni pò nìkan lọ́mọ nǹkan ṣe, yóò sì máa yan kọ́ńtákọ́ńtá. Ẹ̀ ń bá ti rẹ́yìn ẹ̀ tí mo bínú ẹ̀ ó ṣe rí inú ẹ̀ náà ò lè dà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dá ẹ̀ ìjàpá. Ìjàpá kan wo ibi tí kòkó wà ní, ọkàn yẹn ẹsẹ̀ ẹ̀yìn, ó ta yẹ̀pẹ̀ sí kòkò lára. Ìkókó fẹ́ wo pé ta ló ta yẹ̀pẹ̀ sí mi lára. Ojú tó máa sí sókè báyìí, ó síjú burúkú wo kìnìún ni. Kìnìún tó ti dúró ní ìdúró wípé ẹranko kẹranko ò gbọdọ̀ síjú wo òun. Ìkókò àti kìnìún bá bẹ̀rẹ̀ sí ní wọ̀yá àjà. Ibi tí wọ́n ti ń jà ni wọ́n ti tẹ ọ̀ká nírù mọ́lẹ̀. Ọ̀ká tó ní tẹ bá forí òun ṣeré kò ní nǹkan kan, bẹ́ẹ̀ bá gbà òun níkùn kò sí nǹkan kan, gbà òun lẹ́sẹ̀ kò sí nǹkan kan, gbóun ní ẹ̀bò kò sí nǹkan kan, ṣùgbọ́n ìrù yìí torí ẹ̀ ló ń ṣe ń gbẹ́lẹ̀ tó ń tún ti bọ́lẹ̀. Wọ́n tẹ ọ̀ká nírù mọ́lẹ̀, ọ̀ká gbìjà. Ọ̀ká bẹ̀rẹ̀ sí ní bu gbogbo wọn sán.
Ó bu kìnìún jẹ, ó bu kòkò jẹ, orómú kìnìún, orómú kòkò, wọ́n tẹ ọ̀ká pa. Ṣùgbọ́n kí wọ́n tó kú tán, ìjàpá yọ jáde. Ó ní mo sọ fún yín pé ẹ má dá ẹ̀ lẹ́yìn alábàáhùn. Ìtàn yìí ó ṣe kò ń gẹ́ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n pera wọn ní agitators lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n ń dá ẹ̀ mi. Àwọn èèyàn kan wo wípé ìgbéraga ni. No, ẹni tó nínú nínú máa ń bí. Tí wọ́n bá ṣe nǹkan tó bá dùn ọ́, wàá fàbínú yọ. Agẹṣinkẹsẹ ní tàpá, ọmọ èèyàn wo ni wọ́n kiri bọ̀ níkùn tí ò ní fàbínú yọ? Ókè, bí wọ́n ṣe jáde against mi, èwo nínú wọn ló lè withstand ẹ̀ tọ́pọ̀ èèyàn bá jáde against ẹ̀ bẹ́ẹ̀? Ṣùgbọ́n torí pé Ọlọ́run sàmí lẹ́sà, ó dá mi lákàndá. Ẹ believe mi ò kọ̀ọ̀kan mi ò, ẹ believe mi ò kọ̀ọ̀kan mi ò, ẹ gbọ́ tèmi kọ̀ọ̀kan mi, ẹ gbọ́ tèmi kọ̀ọ̀kan mi. Not because of only you, because of upcoming generation. Ìran Yorùbá kórìíra òtítọ́, gbogbo aláti mọ̀ bẹ́ẹ̀ láti lẹ̀ kò jọjú náà o. Ṣùgbọ́n àní torí akọ́bẹ̀jẹ́ ká fọ́kòkò ọbẹ̀ sọnù, àní torí àwọn tí ò gbóòótọ́ kálà ní sòótọ́ ọ̀rọ̀ mọ́. Now, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Orí ti Jábélé ni ká ti bẹ̀rẹ̀, àbí ti Dr. Abọ́rọ̀dé? Ẹ jẹ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Jábélé, níbi tí mo ti sọ wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, àwọn ló fà á. Ẹ̀rí pé ńgbà tí kìnìún yẹn ṣẹlẹ̀, mo ní àsìkò ọ̀rọ̀ tí ì tó sọ. Tí nǹkan bá débì kan, tó bá ti ń dégè díà, wàá wà force láti sọ̀rọ̀ ta, because ọ̀pọ̀ ń sọ pé ìgbàdógójì wọ́n bẹ̀rẹ̀ sí ní lálé ara wọn láì kí ń ṣèmi lórí ọ̀rọ̀ Jábélé, ọ̀nà Jábélé. Now, báwo ló ṣe jólóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Jábélé ọ̀sẹ̀ mi from anywhere. Mi ò mọ Jábélé rí, yàtọ̀ sí pé mo rí ní gàngàn, kò lẹ́sẹ̀ mi lọ́wọ́ rárá rárá. Ṣùgbọ́n lójijì la rí ìròyìn lórí ẹ̀rọ ayélujára ń pé wọ́n ti rẹ́ni tó dalẹ̀ olóyè Sunday Igboho, ẹni tó jẹ́ kí wọ́n rí olóyè Sunday Igboho mú, gbogbo ala shock. Omíyalé lọ́kọ́kọ́ gbé ìròyìn yẹn jáde tẹ́mi rí, but ó dàbí ẹni pé bóyá àwọn èèyàn kan pé ó delete ọ̀rọ̀ tó ti ń sọ lórí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo wá pe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. For God so good, èmi àti òòsà ò lè sọ̀rọ̀ láéláé kí n record voice ẹ̀. I don't need it. Bí n bá ní lọ́wọ́, mi ò lè ever play ẹ̀ táyọ̀ fi parẹ́. Ṣùgbọ́n mo mú àdá dání, mo pe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ man tí wọ́n ń pè ní Jábélé yìí? He said, and I quote exactly, Awíkonko, olórí burúkú bọ̀bọ́ yẹn ló mú páàsì wálẹ̀ ṣá, òun ló tú àfò ọlọ́ngbọ́. So mọjọ́ tá à ń lọ sọ́nà Èkó yẹn táwọn ọlọ́pàá kan fi dáa dúró, wàláì bọ̀bọ́ yìí nìkan ló mọ̀ ń pa ẹ̀. Lọ́kẹ̀ mi àkàndọ̀rọ̀ Awíkonko, mo ti rẹ́ ń tọ́ dalẹ̀ ẹ̀gbọ́n mi ni mo fi jáde tìbínú tìbínú tí mo wá ń torí tú bí ejò, tí mo fi sọ̀rọ̀ kọjá àlà ibi tó yẹ kí n sọ̀rọ̀ dé, ni mo fi kọrin lẹ́ẹ̀kan pé ọ̀gá mi máa ló sì gbé kìrìngbìrán mi lómi, ṣùgbọ́n ọ̀gá mi máa kọ́ ló tì mí ṣubú o. Ìgbòho kọ́ ló ní kí n sọ̀rọ̀ sí, Ìgbòho kọ́ ló ní kí n bú, Ìgbòho kọ́ ló ní kí n fẹ̀ díẹ̀ tó bí mo ṣe fẹ̀ díẹ̀ tó. Ṣùgbọ́n lérògbà tèmi, mo ti rí ẹni tó dalẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, because látẹnu horse gangan ni mo ti gbọ́, from the horse's mouth. Now, ńgbà tí wọ́n wá arrest mi, Ìgbòho tìmí sí jẹkùn kó fọrun ṣiṣẹ́ sí mi lápò. Bọ́ bá pè láàárọ̀, yóò pè yálẹ́ta, yóò pè lọ́sàn, yóò pè rọ̀lẹ́, yóò pè lálẹ́. Ọmọ ti prayer títí tí wọ́n fi release mi. Very good, good leader. But Táyé wá ń jáde, Káyọ̀dé ń jáde, Ìdòwú ń jáde, Àlàbá ń jáde, wọ́n ń bú mi. Ìgbòho wà ní position láti caution wọn pé ẹ má sọ̀rọ̀, mo mọ̀ nípa kinní yẹn díẹ̀, ẹ má bú ọ̀gbẹ́ni yìí, kò jẹ̀bi o, ìjà mi ló gbé o, torí kẹ́gbin ó tó ta lólè Sunday Adéyẹmọ Ìgbòho, èmi náà ti bọ́ síta láti gbọ́n dànù. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho is not a communicator, is a warrior, a very good leader. So I told him personally, bọ̀dá, ẹ fi ọ̀rọ̀ sí sọ́ọ̀lẹ̀ fáwa olórí ogun lẹ́yìn, jagunjagun lẹ́yìn. Eléyìí tó bá ti jẹ́ ọ̀rọ̀ eléyìí tó fi máa di point yín mú pé Ìgbòho sọ báyìí, ẹ jẹ́ kí wọ́n sọ pé àwa sọ báyìí. Ìgbòho ọ̀kọ́sàn wọn ilé mi Àkàndá fi sọ wípé iná ìjà yìí bá tí gòkè odò tó báyìí, Ìgbòho lọ́jọ́ láwo tó fi mókè odò gùn. Ìgbòho pè wọ́n ṣàkíyèsí, Professor Banji Akíntóyè pè wọ́n ṣàkíyèsí. Ìgbòho lẹ́nìkan ṣoṣo tó lè command gbogbo wa. Ìgbòho ló lè pè mí kí n máa sọ̀rọ̀ lọ́wọ́ kó pé Awíkonko fọ̀rọ̀ yẹn lẹ̀ bẹ́ẹ̀, kí n dẹ̀ fi lẹ̀ bẹ́ẹ̀, ó nìkan ṣoṣo ni. Bọ́tí Ìgbòho ọ̀dá sí láti gbà yẹn. Ọ̀rọ̀ Dr. Abọ́rọ̀dé ló sì kejì tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní pè mí lọ́dàlẹ̀. Every one of us ló mọ̀ wípé àwọn Fúlàní wọ́n attack Ìgàngàn, wọ́n ṣe Ìgàngàn lọ́sẹ̀, but I am telling you categorically pé Fúlàní kọ́ ló pa Dr. Aborode. You can take it, you may take it or you leave it. 100. Ntí ọ̀pọ̀lọpọ̀ ń bá mi jà rí lórí ni pé ìbá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, kò yẹ kó jẹ́nu mi náà ti máa gbọ́, ẹnu mi kọ́ lẹ ti gbọ́. Everybody need justice. Ìyàwó Dr. Aborode ló contact mi. Ikú ọkọ ń wà political, Fúlàní kọ́ ló pọkọ o. Wọ́n arrest Táyé, wọ́n arrest Kẹ́hìndé lórí ẹ̀. After 6 months wọ́n release wọn. Àwọn ọmọ reason tán fi release wọn, òun fẹ́ justice. Ọ̀túnla ló máa pọ́dún kan tọkọ òun kú. Ah, madam, ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó tóbi o, èmi ò lè sọ ò sẹ́yìn gangan lè fẹnu ara yín sọ fúnra yín. The woman said yes. Mo dẹ̀ ṣe program, ó dẹ̀ kọ́lé, wọ́n dẹ̀ ṣàlàyé bí sùn ṣe kú, bọ́bẹ̀ ṣe bẹ́sù. The only thing tí mo ṣe lọ́jọ́ yẹn tí mo rántí ni pé mo béèrè pé kí wàá lè wá ń fẹ́ lọ́dọ̀ ọmọ Nàìjíríà. Woman yẹn ní àwọn ń fẹ́ justice. That was all. Mi ò hámà ẹ̀, mi ò elaborate ẹ̀, mi ò sọ nǹkan kan lórí ẹ̀ mọ́, mi ìwọ́jì mọ́. Program yẹn sì wà lórí ẹ̀rọ ayélujára, ẹ lè search fún un. Tí máa parí báyìí, àtakólòlò àti watọ́watọ́ o, àtàkédèdèrè o, kálukú kan bẹ̀rẹ̀ sí jáde. Tán bá ti gbé fóònù síwájú, nǹkan máa sọ ni láti wọ́n máa forúkọ mi title ẹ̀, Awíkóńkó, Awíkótókòtó, Awíkìnní kan. I don't mind. Mo gbé ọ̀rọ̀ yẹn sínú since last year, mi ò sọ há lórí ẹ̀, mo wá gba ẹ̀gbẹ́ yẹn mọ́ra. Ìgbòho wá bá mi sọ̀rọ̀, mo wá ní bọ̀dá, wọ́n ń pè mí lọ́dàlẹ̀, sẹ́yìn náà gbàgbọ́ bẹ́ẹ̀? Tí Ìgbòho bá lè jáde pé kò rí bẹ́ẹ̀, sẹ́yìn gan lè, ẹ̀yin gan dẹ̀ gbàgbọ́ pé sórí bẹ́ẹ̀ lóòótọ́? Sẹ́yìn gan gbàgbọ́ pé mo lè ṣe bẹ́ẹ̀? Torí abánigbé mọ́mọ́ wa ẹni òríjínà ọ̀tá ẹni ni. Ìgbòho lòun ò lè dá wọn lóhùn, kí n má fojú bẹ̀ wòran. Ẹ lè dá wọn lóhùn, ẹ lè gbàgbọ́, ẹ̀yin náà trust mi, but ẹ caution wọn. Wọ́n dẹ̀ nítorí ẹ̀ làwọn ṣe ń sọ̀rọ̀. Ntẹ́gbọ̀n mi sọ ń gbà yẹn ni pé tí mo bá lè ṣe program míì, kí n deny ntí mo sọ ń bẹ̀, and I said no. That was ntọ́fàjà wa.
Because mo ṣèwádìí mi, mo rí i pé Fúlàní kọ́ ló pa á. Lóòótọ́, ìjà Ìgàngàn lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ gbè. Ọ̀rọ̀ Dr. Aborode ò change anything nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Gàngàn. Kò sọ pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kì í ṣe hero mọ́. Gbogbo alamọbi tóbìnrin ti ń bímọ ká tó pé ọkọ̀ yìí sáàrò. Mo rí fact wípé bí Fúlàní ṣe operate kọ́nà ṣe pamánù yìí, kì í ṣe pé bóyá mo gba ọ̀rọ̀ woman yẹn gbọ́ 100%. Gbogbo fídíò tán send sí mi láti fi proof fact nǹkan ló jẹ́ òtítọ́. Lára ẹ̀ ní tàwọn méjì tí wọ́n mú, tí wọ́n àwọn yẹn fọ̀gá wọn lẹ̀, wọ́n gbowó lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ kidnap ọ̀gá tí wọ́n ò kidnap Dr. Aborode, ó ń bọ̀ látòkò ni wọ́n attack ẹ̀. Ntí mo sọ tí wọ́n fi láwọn ń pè mí lọ́dàlẹ̀ nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn ni mo wà force láti jáde wípé mi ò kí ń ṣe agitator mọ́ henceforth. Nobody called me. Lọ́kàn wọn kọ́ máa lọ́jàre ọ̀dàlẹ̀ ẹnu wánu ìgbàdógójì èrò wájà, but àwọn náà rí mi gẹ́gẹ́ bí important figure níbẹ̀rẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ agitation. Àwọn èèyàn kan ní ìgbéraga ni, orí líle ni, kò sẹ́ni tó lè ṣiṣẹ́ tí mò ń ṣe nínú agitator nínú gbogbo àwọn tó ń pariwo yìí. Àpọ́nlé ni foreman, ẹnìkan ò lè ṣe èèyàn mẹ́rin. Mo máa ń sọ, I am not the best, I am not after to be the best, no. Tèmi ní láti kópa tèmi. Òye tó yé mi ni wípé mi ò lè ṣe tí Táyé ń ṣe, Táyé ò lè ṣe tí mò ń ṣe. Ká compliment ara wa ni. Àwọn tí wọ́n so èmi àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho papọ̀, wọ́n so wá papọ̀ kí n lè compliment ẹ̀ ní. Ìgbòho nìkan kọ́ wọ́n sọ bẹ́ẹ̀ sí bọ́n ṣe fẹ́ so èmi àti Adéyínká Grandson papọ̀ nìyẹn náà ó. Pé à ntàdéyínká Grandson ṣe lédè Gẹ̀ẹ́sì, kémi ọmọ gbé jáde ní èdè Yorùbá gbá Yorùbá dẹ̀ dá lẹ́nu ẹ o lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Nígbà tí èmi àtàdéyínká Grandson dẹ̀ sọ̀rọ̀, mo dẹ̀ rí pé òun wà too a bit aggressive. Èmi ò fẹ́ nǹkan wàhálà sọ́rọ̀ àwọn èèyàn mi. Ókè o, tó bá ti jẹ́ pé ọmọ palẹ̀ achieve kan ní with violence, èmi nígbà ó palẹ̀ achieve ẹ̀ in a legal way, peacefully, without shedding any blood, ni mo fi dá agitation for Oòduà Republic. Ẹni tí bá ń gbẹnu ẹ̀ nígbèkúgbè tó ń sọ wípé Yorùbá Nation kì í ṣe property mi, my dear brother, it is not anyone's property but part of my project. Majority àwọn tó wà ní Yorùbá Nation nísìnyí lè confess to you that I started it. Mo fi dá agitation for Odùduwà Republic lẹ̀ lọ́wọ́ ọdún tá a ti dálẹ̀ lórí Facebook. Team mi ló create flag for the first time, eléyìí tá à ń lò lọ́wọ́ yìí, green, blue, white. A ṣe cap, a ṣe T-shirt nígbà yẹn. So mo dẹ̀ wá jáde nìyẹn. That means àwọn èèyàn yẹn jókòó ń jókòó pé ẹ fílẹ̀, jẹ́ kó máa lọ. Nígbà tí Yorùbá sọ pé igi eré ń ṣèfín, ẹ̀yọ́ dànù, tó ń ṣèfín, ẹ̀yọ́ dànù, èwo ló fẹ́ mú nǹkan tá a fẹ́ ṣèjìnà? Àwọn tí ń bá mi jà, àwọn agitógbera àwọn agitator tí wọ́n fèsì mi, wọn ò lè win mi. Ìgbéraga kọ́, ìgbéraga sì tún ni. Mi ò ní wàhálà bí kankan tí mo wù pamọ́ sọ́wọ́ anybody. I am very very proud of that. Tó o bá rí nbìkan mo jáde, tó o bá mo jáde, kò ní yẹ ọ́ tìrantìran. Mi ò ní nǹkan ìṣepamọ́ kan tí mo ṣe sọ́wọ́ wọn yàtọ̀ sí àràbù. Ẹ̀rọ̀jú ẹ̀, ẹ̀rì mú ẹ̀, ẹ̀rí bó ṣe rí, ó tán. Ìyẹn ọ̀dẹ́lẹ̀ wìn ní mi. Èmi ò jáde with facts and figure. Ẹni tí n bá dismantle, ẹnjìníà 10 ò ní lè rí tó papọ̀.
Now let's think of it. Táyé jáde against mi, mo fèsì ẹ̀ padà. Ṣé ní moment yẹn yóò lè polongo Yorùbá Nation mọ́? Yorùbá Nation tó jẹ́ pé kò yẹ kó ní slow motion, kò yẹ kó níbi tá kò yẹ ká dúró bọ́tà rìn lọ́nà kan ṣoṣo. Báwọn kan ṣe ń pé báwọn bí kò síbi tí wọ́n ti ń gbòmìnira tí ò kí ń síjà ń bẹ̀, tán kì í pààyàn, tán kì í ṣe kinní kan àti propaganda. Kò sí nǹkan tó kan náà pẹ̀lú Yorùbá Nation. Mo rí vision, nonsense ni. I still stand on that. Propaganda ni, kò make sense. N lè fi ń pé mo attack Madam Dúpẹ́ Onítìrí. Propaganda ni gbogbo yẹn, kò nítumọ̀ rárá rárá. Ọlọ́run wàá rí èèyàn bá sọ̀rọ̀ yín ló fẹ́ bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kò sí tọkọ Ọlọ́run dùn pé ká gbé normal ìgbésẹ̀ tó yẹ ká gbé, ká rìn ìlànà tó yẹ ká rìn, ká dẹ̀ pursue àlá wa láti gba Yorùbá Nation. Lára ẹ̀ lọ̀rọ̀ tó jẹ jáde lánàá, kinní kan human rights, wọ́n advice President Buhari pé kó attend sí àwọn agitators tó ń béèrè fún Yorùbá Nation àti fún Biafra kí Nàìjíríà ó lè nísinmi. Pápápá wọ́n ti ń fly fake ìròyìn jáde yẹ ọpẹ́ o, nítorí wọ́n ń bìyànjú nìyẹn. Ọpẹ́ o, gbogbo ọmọ Yorùbá ẹ máa yọ o, United Nations ti recognize Yorùbá Nation. Wọ́n pàṣẹ fún Buhari pé kó lọ dá wọn lóhùn, kó má disturb wọn tán fi máa kéde Yorùbá Nation. Nonsense ni gbogbo yẹn. Ẹnìkan ṣe máa jókòó kọ̀rọ̀ yàrá tí ó mọ kúkú story tí ò rí létí mọ́ra wọn. Nígbà tẹ́mi dẹ̀ mọ̀ wípé àjọ wà ń bẹ̀ ni, tí wọ́n bá máa fẹ̀gbìn yẹn rẹ̀ ńlá lónìí, àwọn tẹ́ ń parọ́ fún lónìí lè mọ̀ mọ̀. At the end of the day, lọ́la wọ́n mọ̀. Kò sí tí mo fẹ́ fi wẹ̀ tí mo fẹ́ fi mọ́ pé èmi ọmọ gba tí wọ́n ṣe wọ́n ní ẹjọ́ wà ń bẹ̀ ni, ibẹ̀ ẹjọ́ ń parọ́ ni. Ara tí ò jẹ́ ká gbalẹ̀ léyìí, àwọn tó lè Yorùbá ní ọ̀rọ̀ tí ó dìjà lóru alẹ́ láti fàwé ẹ̀yà ntàmọ̀ tó lè kọ́ wa lẹ́sẹ̀ tí ó disturb wa tí ò ní já rílẹ̀ ìlérí dé, á dẹ̀ yanjú ẹ̀ lójú ọ̀nà. Ọ̀tán o, ẹ̀ṣẹ̀ tí àkàndá ọ̀rọ̀ ṣẹ̀ àwọn agitators nìyẹn. Wọ́n ní mò ń bú Professor Banji Akíntóyè as a leader. Ta ni wọ́n ń bú tí kì í bá ṣe leader? Tí nǹkan ò bá go right, because majority nǹkan ni bàbá ń ṣe tí ó yẹ kí wọ́n ṣe, like kíkọ lẹ́tà sí federal government lórí kíni. Tẹ́ bá fẹ́ kọ lẹ́tà pa fẹ́ Yorùbá Nation, ẹ kọ sàn-sàn, ẹ fún wọn House of Assembly, ẹ fún wọn House of Rep. Ẹ tún lè bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti àwọn state ilẹ̀ Yorùbá, ẹ copy governor, ẹ jẹ́ kí gbogbo àgbáyé ó rí. Ẹlẹ́ẹ̀kejì ni pé kò ní selection lẹ́kìtì, kò ní selection lọ́sùn. Erémọdé ni nàá. Gbogbo àwọn eré yẹn kò lè help, kò lè ràn wá lọ́wọ́ lójú ọ̀nà àti rí Yorùbá Nation gbà. Mo understand the mind àwọn tó wà l'abroad tí wọ́n ń san gbogbo ọ̀nà láti kópa tiwọn kí Yorùbá Nation ó lè bá a bọ́ sí i. Kò sẹ́ni tí ò wúlò láàrin gbogbo wa. Táyé bá Kẹ́hìndé jà, Kẹ́hìndé bá Dòwú jà ní fà wá sẹ́yìn. Mo sọ, mo tún tẹnu mọ́, kò yẹ kó jẹ́ Professor Banji Akíntóyè nìkan ni yóò jẹ́ àgbàlagbà tí ó mọ̀ spearhead, because wọn bàbá ọ̀wẹ́ kọ́ ọmọ àwọn àgbà míì. Ní má sọ pé mi like leadership wọn, mo ní point. Point àkọ́kọ́ tí mo ní ni pé àwọn ẹgbẹ́ wọn ní ọgbà láti darapọ̀ mẹ́gbẹ́ mi kí wọ́n jọ àjọṣepọ̀. Àwọn ẹgbẹ́ mi ń ṣe tiwọn, Ìlànà Ọmọ Oòduà ń ṣe tiẹ̀, Yorùbá World Congress nǹkan ṣe ọ̀bá ti Ìlànà Ọmọ Oòduà mú mọ́. Ìlànà Ọmọ Oòduà nìkan kọ́ ló ń jà fún Yorùbá Nation. Ẹgbẹ́ kan ò lè dúró nídìí pé mo fẹ́ gbògo. Pé à kan sọ wípé ẹgbẹ́ wa ló achieve Yorùbá Nation, láéláé kò lè ṣeé ṣe. Mélòó náà.
Àgbààgbà ilẹ̀ Yorùbá ló support nǹkan tá à ń ṣe. Why ọ̀nà tá a gbé gbà àti gbogbo ọba aládé tán, àti ṣépè fún gbogbo olóṣèlú tán, gbogbo àwọn tó kù lágbà àti rí gbogbo wọn fín àti yàkàyàkà wọn. My dear brothers and sisters, wọ́n tó mi ìpèsè lórí social media, tó mi búbú, tó mọ nǹkan tí ọ̀dà kọ, sẹ́mi ni wọ́n pè ní àbíwọ bọ́n bá fẹ́ tọwọ́ bọ̀wé kan ní Commonwealth? Mo ń béèrè ni o, sẹ́mi ni wọ́n pè ní àbíwọ, àbí àwọn àgbà tẹ́ ń ṣépè fún, tẹ́ ń bú yìí ni wọ́n pè? Sáwọn kan ni ó wàá sọ fún wọn pé àníìdí Yorùbá Nation jàre, erémọdé làwọn ọmọ yẹn ń ṣe. Yorùbá ní wá gbàkàrà wá gbẹ̀kọ lọ́mọdé fi mojú ẹni. Ẹni táàtà títàn látàn, títù látù, bíbọ́ làbọ̀. Yorùbá ní ẹja pé wèrè lọ́kọ ìyàwó kó lè já rọ́nà lọ. Yorùbá gbọ́n pọ̀, ṣùgbọ́n tí òpònú kan bá ti ra fóònù tọ́dẹ̀ rí dátà ìlú kan sí i, ó máa máa fáyà lọ ní lórí Facebook. Ọ̀kárẹ̀, wọ́n máa pàtẹ́wọ́ fún un. Bájá ò bá rí ajá ò ní dédé gbó. Bíbélì sọ wípé ta ni nínú yín ni yóò ní 100 àgùntàn àbọ́gọ́rùn màlúù, tẹ́yọ kan wà nù mẹ́, tí kì yóò fi 99 tó kù, 99 yòókù sílẹ̀ tọpa ẹyọ kan tó nù yẹn? Agitators lè pọ̀ lẹ́ni lóòótọ́, àwọn kọ̀mọ̀ díẹ̀ láìmọye, àwọn ranters láìmọye, àwọn aláriwo of Africa láìmọye, tí wọ́n mọ kòókòdó tán mọ̀ ìjìnlẹ̀ tó ń ṣẹlẹ̀, wọ́n mọ how to go about it, just to be mentioning Chief Sunday Igboho's name, mentioning Professor Banji Akintoye's name, mentioning Modupe Onitiri's name. They are making their money and they are gaining their popularity. No, gbogbo èèyàn kọ́ ló ní same sanity like that. Àwọn ọmọ Yorùbá kan bẹ tí wọ́n láròjinlẹ̀ tó jẹ́ pé ó níbi tí wọ́n máa gbọ́rọ̀ dé kó tó change mind wọn. Àwọn sọ́tẹ́ yẹ ká gbámú as agitators, ó nìyẹn o. How to liberate our people? Báwo la ṣe fẹ́ educate wọn? So ńgbà tẹ́lẹ̀ wá jáde, títọ̀ ń jáde, tí Lámọrin jáde, tí dòlà àti làkàṣègbè jáde torí àkàndọ̀rọ̀ Awíkonko, kí ni tí wọ́n fẹ́ gbà ń bẹ̀ gangan? Ṣé wọ́n fẹ́ kẹ́yìn èèyàn mú àdá láti wá máa gan orí mi ni, àbí kẹ́mi ọmọ gbáyé rárá? Òròmọdé ẹ̀ fòpèrè wọ́n lẹ́ran lọ àkẹ́, ṣé kọ́ má wáyé rárá ni? Kí ni mo ṣe? I did nothing. Or let me put it this way, I did nothing wrong. I am only doing my job. Ẹ kó fi Yorùbá Nation lẹ̀ fún wa, kò sẹ́ni tó tó bẹ̀rẹ̀ láti sọ bẹ́ẹ̀ fún mi. Ẹyọ kan tó dájú ni pé if I am not for you, I will surely be against you, and there is nothing you can do about it. Ìnìmọ̀ ní ọ̀la kan gbá, àgbààgbà kan gbà. Mo iná náà rọgbá fáwọn, náà rọ kòkò fógbé, náà rọ àrá sangada fún Ṣàngó, náà rọ dẹ wẹ́rẹ́wẹ́rẹ́ fọ́sàn yìí, wọ́n wá ra gbogbo dẹ fáwọn ìyá mi ọ̀sàrè mọ̀nìfìà. Ni mo ní àwọn igbá tí wọ́n rọ fáwọn làwọn fi ń ṣẹlẹ̀, ìkòkò tán rọ fún gbé ní fi ń ṣèyẹ̀wò, àrá tí wọ́n rọ fún Ṣàngó ní fi ń pagi lóko, ìdẹ wẹ́rẹ́wẹ́rẹ́ tí wọ́n rọ fọ́sàn yìí ní fi ń sọgbọ́n orí, agogo dẹ tán wá rọ fáwọn ìyá mi ni wọ́n fi ń sọ̀rọ̀. Adífá fún àṣẹfisùn, ẹ gbọ́, adífá fún àṣẹfisùn tí sọmọ bíbí Ọ̀rúnmìlà ńjọ́ tí ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Wọn lọ́rùnmìlà ọ̀run ẹlẹ́yẹ lọ lọ́ ló ń mọ, ó lóun wọ́n bá wọn múlẹ̀ ní. Ọ̀rúnmìlà bá báwọn ẹlẹ́yẹ múlẹ̀, wọ́n wá ṣèlérí fún báwọn ò sì ní ba yé àṣẹfisùn jẹ́.
Torí pé Ọ̀rúnmìlà ọ̀dàlẹ̀ ni. Yorùbá lábẹ́rẹ́ tó bá ti lókun dì kì í sọnù. Àṣẹfisùn nù tán èmi ni. Yorùbá ní tọ́mọ bá ti lólùfisùn, kò sí problem náà. Ń bá wá sẹ̀ wá fẹjọ́ mi sọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kọ́ wá pè mí, kọ́ wá bá mi wí. Ẹ wá rí mi fi sún ẹnì kankan ládùúrú gbìyànjú, ládùúrú akitiyan lórí ọ̀rọ̀ Yorùbá Nation, lórí èdè Yorùbá, lórí àṣà Yorùbá. Mi ò wá ní wúlò kankan, mi ní pàtì ibi tí mo lè ti wúlò rárá. Gbogbo yín wá ń jáde, ẹ̀yin náà wá ń ṣépè léran lé ọmọ yín lórí. Omi tá a dà sẹ́yìn dé láàánú kò lè mọ́ o, torí pé ogun nìkan ní sinmi mú èpè sinmi jà. Èmi ò ní ṣépè fẹ́ni kankan, it is never my culture. Máa mọ̀ pórí ọ̀dà orí ẹ̀ burú kì í ṣàṣà mi rárá rárá. Ṣùgbọ́n mo ní májẹ̀mú pẹ̀lú Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá gbèrò ìkà sí mi, mo ti highlight ẹ o, ẹnikẹ́ni tó bá gbèrò ìkà sí mi, bó lè so 12, gbogbo ẹ̀ ní ọ̀rẹ́ dànù lójú ayé ẹ̀. Bó lóògùn náà kan ṣoṣo, yóò wọ mi lójú ayé ẹ̀ kó tó lọ rin. Bó ti wù kó nítàn wọn dàgbà dògbó láyé, tó bá kọ̀ lákọ́jáde kó láyé, gbogbo ọmọ tó bí ọ̀wọ́ sàárè kó tó lọ. Àdàbí tí n bá robi ròyìn kankan rí nílé ayé mi, jẹ́jẹ́ mi ni mò ń lọ. Mo lè má ronú gbabi tí wọ́n rò gbà lọ, kò túmọ̀ kò sọ mí di ẹlẹ́sẹ̀, kò dẹ̀ sọ mí di ọ̀dàlẹ̀. Ìrònú wọ̀ papọ̀ ni wọ́n fi ń pè mí ní analyst. Tí nǹkan bá ṣẹlẹ̀, tèmi ni láti analyse ẹ̀ on my own way, bó ṣe yé mi sí, bí mo ṣe lè wádìí sí, bó ṣe nítumọ̀ sí mi sí. Ìwọ ò lè, àwọn ọ̀jọ̀gbọ́n ní ẹ̀dá kan ò ní ga kọjá èrò ẹ̀ láéláé. Ìwọ ò lè ronú kọjá ibi tí wọ́n ò ronú tó tí wọ́n ronú dé yẹn ni lálàáfí. It's for your own good. Why calling me ọ̀dàlẹ̀? Ilẹ̀ ta ni mo dà? Does it mean pé kò wá síbi tí mo ti wúlò fúnra Yorùbá tàbí tí mo tún ti lè wúlò fúnra Yorùbá? Mo wá di dìgbòlugi kalẹ̀, mo wá ready láti gé anybody jẹ. Mo wá dàgé kú ejò tí sọ̀rọ̀ bí agbọ́n. Igi tí n bá fi yín sán kò ní jáàyè. 19 tó lòun ò ní fi tó kan ṣe kò ní di 20. Èmi kọ́ ni máa gba Yorùbá Nation, ẹ má sì mí gbọ́, mi ò lágbára kankan láti gba Yorùbá Nation, torí pé wọn ò dá sí tàbí wọn sọ̀rọ̀ pé ò sọ pé kí Yorùbá Nation má wáyé, kò ní túmọ̀ pàápàá. Ṣùgbọ́n ká fi tọ́rọ́ mọ́ kọ́bọ̀ lówó fi dodindi. Ọ̀tún wẹ ọ̀tún, ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún lọ́wọ́ fi mọ́. Kágbá ní kágbá lọ́ọ̀ ni bàtà fi dún. Ìwọ gbé ń bí kémi ó gbé ń bẹ̀rù la fi lè gbẹ́rù lórí. Etí kan ò yẹ rí, bàtà kan ò yẹsẹ̀, ìbàdí kan ò lè jòkó lẹ́ní kọ́ dánmọ́rán. Atọ̀nà kákan ò lè tọ̀nà débi tí ọ̀nà ti gbé pẹ̀kun. Kò sọ́lọ́gbọ́n ayé kan tó lè ta kókó omi sétí aṣọ o. Ọmọràn kan ò sí tó lè mọ iye erùpẹ̀ ilẹ̀. Níbi tọ́gbọ́n tẹnìkan ti pin ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Ni mo fi ní bọ́ bá possible, tó bá ṣe é parí déédéé, bí ò ṣe é parí déédéé, láìsí mi ọ̀rẹ́ mi ò jẹ, láìsí mi ọ̀rẹ́ mi ò mu, nonsense ni o, ò ń bẹ láyé ni o. Bọ́ bá sí láyé, ọ̀rẹ́ rẹ ó jẹ, yóò jẹ ṣàwámà. Ẹ yọ propaganda kúrò lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ já sí ní gbèsè síra wọn. Time yẹn la tó lè gbẹ́rù dókè, la tó lè ní hope. Gbogbo tí wọ́n ń paint lórí íńtánẹ́ẹ̀tì kò rí ìlú o, kò rí ìlú o.
Nìkan kọ́ ni mo mọ̀ pé kò real, but majority ò ní sọ síta, wọn ò lè sọ síta kẹ́ ẹ má bàa dẹnu dé wọn. Wọ́n rí tẹ́ ń ṣe sọ́dọ̀ mi, wọ́n wá wò pé sáwọn máa lè withstand kan ní báyìí táwọn èèyàn bá yíjú padà sáwọn. Ṣùgbọ́n ìgbà tájí tẹ̀sán yìí bẹ̀rẹ̀, as I was saying, mo consult àwọn àgbààgbà Yorùbá, but wrongfully. Àwọn tí mo consult, àwọn ni wọ́n ń pariwo Peter Obi lónìí o. Adẹ́gbẹ́lẹ̀ wọ́n fẹ́ fi mí ṣe coordinator ẹgbẹ́ ọmọ nínú èmi ò ráàyè, ẹja wẹ̀ ń tọ́ ráàyè ńlá fi mú brọ́dà mi kan gbà yẹn. Dr. Demola Edward àbí Ọ̀túnba Demola Edward, ó láwọn ìgbésẹ̀ tá a gbé ń gbà yẹn, mi ìfẹ́ sọ nǹkan kan torí párò kan àròkàn ní fẹkún àsùn ọ̀dá wà, ṣùgbọ́n still Ọlọ́run kọ́ mi lẹ́kọ̀ọ́ débi pé mo ní àwọn ibìkan láti gbé ọ̀rọ̀ mẹ́nu. So gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń pè mí lọ́dàlẹ́ sí, èwo nínú ẹ̀ ni mo fi jọ́dàlẹ̀? Tí n bá bínú, èwo nínú ẹ̀ ni ò tó kí n bínú? Wọ́nì látòní lọ, me, I have nothing to lose. Mo ti gbé yẹ̀wò, mo ti gbé sọ́tún, gbé sósì. Ìgbà táwọn ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ńgbà yẹn, àwọn fámìlì mi máa pè mí, má sọ̀rọ̀ mọ́. Ìyàwó á máa sunkún, àwọn máa wò ó pé kí ni problem daddy àwọn. Àwọn ọmọ sẹ́mi á máa wò ó pé sẹ́mi lè dákẹ́ ni, tèmi lè máa wo àwọn èèyàn níran ni, because ohun tí gbogbo wa wò ni pé ah, ládùúrò gbìyànjú rẹ nítorí tó yẹ kán tó fi sán lélẹ́yìí, èpè kàndùkàndù, èébú kàndùkàndù. The only thing I could tell them is, ẹ má wo program mi mọ́. Tó bá jẹ́ pé òun ló máa jẹ́ àlùbọ́sà tí ọmọ táyé lójú, ẹ má máa wò ó mọ́, because mi mọ́ bẹ́ẹ̀ yẹn ṣe máa lọ́mọ tiẹ̀ tí ọmọ ṣépè fọmọ ọlọ́mọ láì ṣe pé ríbi tí mo ti má dá mú ban pààyàn rí lójú yín, tàbí tá a ti jọ sọ̀rọ̀ àṣírí tí mo wá pé ọ̀rọ̀ àṣírí yẹn rèé o níta gbangba. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣépè wà ní èpèlé ọmọ yín lórí láì kìí ṣe mi, because kò sí kankan náà tó fẹ́ ṣẹlẹ̀ sí mi. And that was the reason why I was smiling, laughing nígbà táwọn gba èpè jábẹ́rẹ́ ló mú ọ, kíní kan wà lọ wẹ̀rí ẹ, kíní kan wà lọ pẹran. I told them, mo mọ nǹkan tí mò ń ṣe, tó wù mí ni mò ń ṣe. Èpè kan kò lé mi jà because mi ò ṣiṣẹ́ èpè, mi ò wá èpè. Ògùn bẹ tí ń jẹ́ tiná jojo o. Bẹ́ẹ̀ ni ògùn ń bẹ níbi tó ògùn wà tí ń ṣiṣẹ́, ṣùgbọ́n ẹjọ́ làágbó ògùn rò. Ogun nìkan nísinsìnyí ní mú èpè sí ní jà. Èmi Àkàndá wẹ̀ mọ yán kankan, mi ò wá sọ ọ́ láti please mind ẹ o. No, bóyá kò lè fẹ́ràn mi rárá o. Ìfẹ́ Ọlọ́run lèmi ń fẹ́, Ọlọ́run tó ń jí mi, Ọlọ́run tí ń pa mí lálẹ́, tí ń jí mi lójúmọmọ, ìfẹ́ tí ẹnìkan mọ̀ ń fẹ́. Àwọn èèyàn tó máa fẹ́ràn mi, wọ́n á fẹ́ràn mi undiluted, láì ní àbàwọ́n kankan, wọn ò ní ráṣìṣe mi. Irú wọn ni tí n bá ṣàṣìṣe, wọn ó pè mí sákìyèsí. Tán bá fẹ́ sọ̀rọ̀, wọn á ní kì í ṣe gbogbo làwọn máa agree pẹ̀lú nǹkan tí mo sọ o, but still àwọn rí pé àwọn èèyàn misunderstand mi ń bì. Àwọn yẹn là ń pè ní family. Ọ̀pọ̀ ọ̀rẹ́ ló ti rẹ́já nítorí ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ní mo ń against Yorùbá Nation. How would I against Yorùbá Nation? But ẹ bá ta mínú máa against yín. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀, ẹ máa sọ pé ọ̀dàlẹ̀ ni, ẹ má sọ̀rọ̀ lójú ẹ o, and you want me to praise you. Hmm? Ẹ dẹ̀ fẹ́ kí n praise yín. Àwọn òpònú ayérádà kan gbé Nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ṣe é rí pé dìdìrín ni? Ṣe é rí pé fọ́nú fọ́fun ẹgbẹ́ mu? Èmi wá ní gọ́fìmẹ̀ntì Kóìkì tí ń pe ogun, tí ń pe ọ̀tẹ̀, tí ń pe gbogbo ẹ̀, tí wọ́n tán fi fojú sun olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ̀ sọ nǹkan kan sí. Àwọn akédèdè rẹ̀ ń pín kán pé Saheed Ire is better than you. In what way? Ìjàgbàlá ní àwájà ni, olówó la ní àwá wò ni, bàbá sọ̀rọ̀ ẹ̀ lọ́dájú tọrùn mi lọ, àbí nǹkan kan ló ní tèmi Àkàndá ò ní, àbí bí mo ti bálẹ̀ ayé mi dé sóun ti gbèdé làjì bẹ̀, lọ́nà wo ló fi wá da jù mí lọ? Ọ̀rọ̀ lọ́mọ sọ jù mí lọ ni àbí wo? Mi ò dẹ̀ rí bá wí irú ròǹbòrùn, irú àsokò ntilé, ìkó ògbé kan eégún ilé lábala, ìkó ògbé kan àdòdó ṣọ́ọ̀ṣì, ìkó ògbé kan ọmọ báńtálẹ̀ kan jẹ́rò èké jẹ́njẹ́ yẹpẹ̀ nínú ìlú afọ́jú olójú kan níjọba wọn. Òun lọmọ sàn tó kó gbóngbó bá mọ̀mẹ́ o. Ní ọ̀dẹ̀ tí sọ̀rọ̀ ń pa ẹ̀ rárá. Mo wí lẹ́ẹ̀kan, mo béèrè lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ bá mọ̀ ọ́n, mo ní ẹlẹ́wọ̀n ni, ó ti ṣẹ̀wọ̀n rí. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀, ṣé kó tó kú ní Pétu Ìjẹ̀ṣà ni àbí lẹ́yìn tó kú ńlọ́sẹ̀wọ̀n? It's coming soon àbí coming soon ni mo pe lẹ́yìn. Tẹ́ bá mọ̀ dáadáa, ẹ wọ́ọ̀nù ẹ̀. Èmi Àkàndá òkè sẹ́ńtẹ̀ èèyàn fi ta yín bóyá tó rí pé o ti ń sín gbẹ́rẹ́ sórí òṣìṣẹ́ orí ẹ̀ fọ́ tiwọ́ tó lóògùn ẹ. Ntọ́ ń bìyàn nú bẹ́ẹ̀, àtẹ̀ntọ́ ọmọ bàbá pè, àtẹ̀ntí ọ̀rá tuntun tátà tátà tótó, àwọn náà ń sọ̀rọ̀ sí yàn ọ̀pọ̀lọ́ tí ò ní dín sẹ́gìrì sí yàn lára. Àwọn èèyàn kan dẹ̀ ń pèsè wọn. Bá a bá rí Yorùbá Nation gbà, ó ń bẹ lọ́wọ́ àwọn tí wọ́n ń líìdì. Níbi tẹ́ ẹ bá darí wa sí, abara wa ń bẹ̀. Níbi tá a bá jọ fàjàngbọ̀n yìí dé, àjọ bára wa ń bẹ̀. Chapter ni ó máa close. Ẹnjìní àwọn dáadáa, ẹ̀gbọ́n wọn ń kẹsẹ̀ dáadáa, ẹ jẹ́ kí wọ́n jáde against mi dáadáa, èmi náà wà nílé fún wọn. Àwọn ò ní wọn pé mi ò ní gbà láàbọ̀. But let me tell you one fact, I have nothing to lose. Mi ò kì í ṣe one way traffic, nítorí tí ọ̀jẹ̀ wà one way traffic náà nù. Kálá agitation nìkan ni mo dojúkọ ni, síbí bẹ́ẹ̀ ṣe máa jẹ́ tẹ̀dé olúwa rẹ̀ nu náà máa gbé kí ló tún kù tó tún fẹ́ ṣe. Ẹ gbólóhùn Gbénga Adébóyè ni of blessed memory. Ó ní ìjẹ́ ti gbọ́ pẹ́kán ni pé olórin tó forí èébú dìde kò lọ títí nìràwọ̀ rẹ̀, torí tó bá kọrin mí ìyàtọ̀ sí tèébú ayé àní nkọ̀bí ní gbọ́ jẹ́ pọ́tẹ́ wọn ìmọ̀. Tó bá sì wá kọrin bú gbogbo èèyàn tán kọ́, oṣù àtàjẹ́ lókùn tí ọkọrin bú lẹ́yìn ẹ̀yìn ọ̀fẹ́nu kan Jésù yóò sì gbé ìjà yálé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. After that, tó bá fẹ́ káwọn owó tó ta ń kọ́, àfi kó gbọ́ Ọlọ́run ọba mi àwòwò sì wọnú ni mo fi ní ẹ má yayọ̀ nínú ọ̀tẹ̀ ìtẹ̀ yẹn rì ni bí kéésì dàgbà tán apá bùbá ọ̀ka àfisapárá sọ́tẹ̀ yìí ṣé kò ní tẹ Yorùbá rì? Ṣé ò ní tẹ agitation Yorùbá rì? Táàjọ táàlejò ṣàṣepọ̀ tó jẹ́ pé à ń jáde fúnra wa, àtàkì ara wa and trust people. Wọ́n fẹ́ wá gbọ́ ntí Táyé sọ́npa Kẹ́hìndé, wọ́n fẹ́ wá gbọ́ ntí Kẹ́hìndé sọ́npa Táyé. Kò ń ṣe culture mi láti mọ̀ pé mo fẹ́ máa fèèyàn make followers. Ẹ máa rí pé kò ń ṣe culture mi láti máa sọ pé ẹ share, ẹ share, ẹ share, ẹ bá ń share. No.
Òye tó yé mi ni wípé inú ẹ̀yà tọ́lọ́run ọba mi kẹ́ pẹ̀lú ọgbọ́n, òye àtìmọ̀jù, ẹ̀yà Yorùbá ni. Mo bá ṣe nǹkan tó mú fún Yorùbá ni o, ò lè fagídí múràn Yorùbá sí anything. Try láti convince wọn ni, jẹ́ kí wọ́n mọ̀ ìdí tán fi fẹ́ tẹ̀lé ọ. Ọ̀tán Yorùbá ò ní dédé. O lè sọ fún Yorùbá pé lọ sọ náà síbẹ̀, yóò wọ̀ pé ọwọ́ ń dùn wọ́n ni. Lọ fọ́ máa yẹn létí, ọ̀sọ̀ pé àbò ṣe èrè ní sọ́sẹ̀ mi ni, ọwọ́ wa ń dùn wọ̀, ìwò lè lọ fọ́ létí tàbí kọ́ fọwọ́ gan létí padà. O lè rárá Yorùbá níṣẹ́ ìdọ̀tí, Yorùbá ò ní jẹ. Ẹ fẹ́ wo comedy, ẹ fẹ́ wo show, ẹ fẹ́ wo bá ṣe ń búra wa, mi ò ráàyè gbogbo yẹn. Mi ò package ẹ̀ ní ń package ẹ̀ wá fún kálukú wọn. Èmi ọ̀dẹ̀ sínú ìṣẹ̀dá tí mo sọ pé wọ́n fà wálẹ̀, no, ń dismantle ẹni. Mo máa ń dánu kan gbà kan pé téèyàn bá tú àṣírí mi, àjọ ń sọ̀rọ̀ lórí social media, ọwọ́ àfẹ́sì mi, ọ̀dá mi yà sọ́tọ̀, tó o bá délẹ̀ pátápátá mi ò ní dánu dúró. Ẹ sọ nígbè, ẹ pè é ní gbéraga, ẹ sọ pé ẹ ń gbọ́ pé mo sọ lẹ́ẹ̀kan pé mi ò ní kankan láti lose. Tó ń tọ̀ ń wọ̀ bá délẹ̀, èmi Àkàndá ò ní dánu dúró. Fact kan lè gbọ́ lẹ́nu mi yẹn. So ẹni tó bá mọ̀ wọ́n dáadáa, ọwọ́ ní síwájú ojó gẹ́ngẹ́, àlọ́ ní síwájú ìjà, orin ní síwájú ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ní sanmẹ́lẹ́ fógun, ogun ní fòògbà sí ìdúró, àtògùn àtogun ní sọlé dahoro, àkópapọ̀ méjèèjì ní sọjà dàtàn. Nǹkan kan ní ọ̀sàtọ́kù fún nǹkan kan. Ẹ wí fún wọn. Bó bá jẹ́ pé wọ́n máa ń gbọ́ràn sáwọn leaders lẹ́nu, táwọn leaders náà bá ní mọ̀ sí control o àwọn followers, ẹ tètè wí fún wọn. Tìpátìkúùkù kọ́ la fi bá rẹ ní sí i. Kò pọn dandan kí wọ́n bá mi ṣe tàbí bá mi sọ̀rọ̀. Èmi àti wọn ò kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀, à ń sọ lọ́rọ̀ òjò tọrọ tí ò tètè dá lọ́kẹ́yẹlé pọ̀ mẹ́díẹ̀. Ìfẹ́ ìlú ló kó wa papọ̀ tá a fi ń pa agitators. Èmi àti wọn ò sí ní nǹkan kan papọ̀, àjọ jẹyàn kan gbá rárá, àjọ ń sẹgbẹ́. Ọdún tí ń bọ̀ ni mo máa pé 20 years ní broadcasting. Experience ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Kì í ṣe pé mo rí lórí ìkọ́ all of a sudden or coincidentally, no. Ó ti ní tí mo ti rí, ó ti ní tí mo ti dojúkọ, ó ti ní tí mo ti bá pàdé, ó ti ní tí mo ti bá jà, ó ti ní tí mo ti ṣẹ́gun, ó ti ní tó ṣẹ́gun mi nílànà sọ̀rọ̀sọ̀rọ̀. Mo ti wá rọ̀ hí, mo ti di tọ́ọ̀gì ọlọ́run kalẹ̀, mo ti wá dàgbé kó ejò tí sọ̀rọ̀ bí agbọ́n. Any one of them tó bá kọjú sí mi, àjọba ara wa débì kan. Ilé òní lé síta, ọ̀nà nínú ìwọlé o. Gbogbo náà lẹ́gbọ́n o. Ẹni ọba lówó ọ̀tẹ́rù ìwọ̀nba tí ó fi tán náà lẹ́ ló mú. Ẹni ọba ní kíní sọ látàárọ̀, that means ọ̀pàdé àgbà lọ́nà nu oníkọ́kọ́ ọlọ́gbọ́n àgọ̀ nírú wọn bá dàgbà, torí téèyàn bá ní ni yóò fi tọrẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi bí mo kí o, mo wo message yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kò mú fún mi ni, kò change anything nípa mi. Ẹ bú mi látàárọ̀ ìdọ̀la, kò change tí mo fẹ́ sọ lálẹ́. Ẹ bú mi látàlẹ́ mọ́jú, kò change tí mo fẹ́ sọ láàárọ̀ ọ̀la. Ọlọ́run ọba mi dá mi láàyè ọ̀tọ̀ ni mo fi máa ń pé àkàndá ni mí. Kì í ṣe pé mo déédéé ronú sókọ̀ ọ̀hún báyè mi ṣe rí mo yẹ sọ yẹn. I have nothing to lose. Ẹ jáde, ẹ bẹ̀ mí. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo ẹni tó yọnu sùn, tó yọ sùn tì ètè sí mi, tó bú mi pátápátá, ẹ bẹ̀ mí. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, distractions a kóra wa tàbí ọmọ ọjọ́ 8, a máa fèsì ara wa everyday everyday. Ilé ọ sọ̀rọ̀, máa fún lésì, tọ̀hún sọ̀rọ̀, máa fún lésì. So ibì kan náà ni chapter yẹn náà máa close sí. Ẹ̀rí pa sórí rí arọ̀pọ̀ ọjà àfi fótí lọ̀rọ̀ Yorùbá Nation ọba tètè bọ́ sí i. Nígbà tá a bá fẹ̀ tẹ́lẹ̀ palàpalàpá làwọn èèyàn bá máa gbàgbé ọ̀rọ̀ Yorùbá Nation díẹ̀díẹ̀. Àgbẹ̀ la bá soríire. Mo soríire o, mo soríire o, kíní kan dé gómìnà wa, mo soríire. Mo rántí mìíràn kakọ́s.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́.
Sọ̀yà.
Tẹnitẹni èkìsà lọ́la tán. Ìmúlò nìkan bú àgbọ̀nsalẹ̀ lónìí hóhù hóhù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun. Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́mọ yẹn wá kọ́. Kó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Sẹ́ẹ̀mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́párá. Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹ̀kún ẹ̀yọ̀lá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ́gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjèdè ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run ọba fìràn mọ́nẹ́. Gírámà, lítírẹ́sọ̀, òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀. +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀.
Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Ìwọ tó o bá fẹ́ kọ́ lóun ó fìyà jẹ ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń pe bàbá ńlá bàbá yín ní betrayer yẹn, ilẹ̀ ẹni tí mo dà ẹ̀ sọ o. Báyìí gàrí o, ara ń kan mi, inú ń bí mi.
Bá ò bá gbàgbé ọ̀rọ̀ ànáṣẹ́, a ò lè rẹ́ ní bá a ṣe ọ̀tẹ̀ ò lè gbé wá débi kan, àbòsí ò lè ràn wá lọ.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá a ṣe ọ̀tẹ̀ ò lè gbé wá débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.